Yìí ọba tó ní wá tó lẹ̀mí wá tó ní gbogbo ń tà ní. Wọ́n ti wà pẹ̀lú Prophet Michael Ọlọ́run bẹ, olùdásílẹ̀ ìjọ God Lord Faith tó wà ní ìpínlẹ̀ Èkó. Bàbá, ẹ bá káwọn èèyàn ká tó wọnú ètò lọ.
Lórúkọ Jésù Kristi, àánú Ọlọ́run kó bá yín o. Àánú Ọlọ́run ló ga jù láyé. Tí èèyàn bá ráàánú gbà, èèyàn mọ ohun tó èèyàn mọ bó kò mọ nǹkan tó nígbà tó doyin sẹ́nu ni. Lórúkọ Jésù, àánú Ọlọ́run kó bá yín, kọ́kàn yín kó balẹ̀, bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa.
Àmín kọjú. Bàbá, ẹ jẹ́ á sáré wọnú àsọtẹ́lẹ̀ tí ẹ bá mọ̀ pé ọdún ti ń parí, ètò òṣèlú náà dẹ̀ ti ń ó ti ń fẹ̀jú. Ẹ ti gbẹ́nu lé àsọtẹ́lẹ̀ yẹn lẹ́ẹ̀kan bọ̀, fẹ́ ká sọ gbẹ̀ ń bí ká sọ gbẹ̀ àsọtẹ́lẹ̀. Kí ni ọjọ́ ọ̀la Nàìjíríà, òṣèlú wa, ọrọ̀ ajé wa, ìgbé wa gẹ́gẹ́ bí ọmọ ènìyàn?
Now, ó máa ń dàbí pé mi ni màá kọ́kọ́ ń sọ àsọtẹ́lẹ̀ ọdún tuntun míì ní Nàìjíríà náà, ṣùgbọ́n mi ì tí ì gba àwẹ̀ tí máa fi ń gba gbogbo àwọn nǹkan tí àsọtẹ́lẹ̀ jẹ́. Máa ń wà nú àwẹ̀ ni, mi kì í fi ara ṣe. Ìyẹn ló jẹ́ pé mi ì tí ì mú òfo rí ní Nàìjíríà yìí wípé báyìí lolúwa wí tí kò ní rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn èyí tí a ti ní tó dà pé ó jẹ́ káwọn èèyàn gbọ́, òun ni pé àsọtẹ́lẹ̀ pé ìjà, ká avoid ìjà nínú ilé àti ní ibikíbi, nítorí pé àwọn èéfín díẹ̀díẹ̀ ń rú káàkiri káàkiri káàkiri, so that tí ẹ mọ̀ bí ìgbà tí àrá bá ran bọ́ǹbù lọ́wọ́ ni, níbi tí petrol bá dà sílẹ̀, tí wọ́n bá lọ ṣáná síbẹ̀, ṣé wọn gbogbo ẹ̀ kàn máa ranra wọn lọ́wọ́ ni. So lórí ẹ̀sìn, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin imam, ẹ̀yin làdáni, ẹ̀yin àáfàá, ẹ jọ̀ọ́, Ọlọ́run ò ní ká jà fóun, àgàgà Ọlọ́run Nàìjíríà. Nàìjíríà kò gba ìjà. Ẹ má jà fẹ́sìn lásìkò yìí, nítorí orílẹ̀-èdè wa yìí kò tiẹ̀ fẹ́ gbogbo nǹkan bí ìjà rárá rárá. Ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wòlíì, ẹ̀yin evangelist, ẹ jọ̀ọ́, ẹ má jà rárá lásìkò yìí. Nǹkan tí a need ni ìṣítí. Mélòó ni ìṣítí tá a ti ṣe tán? It's like pé èmi máa ń wo ẹnikẹ́ni tó máa ń jà fẹ́sìn bí ìgbà tẹ́ pé ó kàn ń wá nǹkan tó máa jẹ ni, kò síyàn létí, kò dẹ̀ gba ọkàn là, because báyìí ṣe ló máa ṣe ní kí ọmọlàkejì ẹ kó lọ là ń gbóngbó, tàbí kó lọ ṣaládà, àbí kó kẹ máa plan ní kọ̀kọ̀ láti bà tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ kó ní kálukú fi Ìyá Ọ̀ṣun sílẹ̀. Ìyá Ọ̀ṣun ò ṣépè, kò ṣépè fún Nàìjíríà, kò dẹ̀ ṣépè fún Mùsùlùmí, kò ṣépè fún Kìrìsìtẹ́nì. Nǹkan tó mọ̀ àti pé nǹkan àṣẹ ilẹ̀ wa ló fi ń gbàdúrà. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Ẹ̀sìn ò gbàjà. Nǹkan tó gbàgbọ́ lórí ẹ̀ nìyẹn. Nǹkan tí wọ́n gbàgbọ́ lórí ẹ̀, òun ló ń sọ. Mélòó ló wá ti sọ tó ti rí yí àwọn èèyàn lọ́kàn padà sí rere? Ká yíyàn lọ́kàn padà sí ẹ̀sìn, òfo lásán lásán ni, ṣùgbọ́n ká yíyàn lọ́kàn padà sí rere síra wa, òun gangan ló nítumọ̀. So fún díẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ jẹ́ bàbá bàbá nínú àáfà, tẹ́ jẹ́ bàbá bàbá nínú pásítọ̀, tẹ́ jẹ́ bàbá bàbá nínú ìṣẹ̀ǹbálẹ̀, mi tẹ àwọn oníṣẹ̀ǹbálẹ̀ yẹn, mi tẹ ń rá wọn gẹ́gẹ́ bí oníwàhálà. Àwọn ganan máa ń ṣẹ́tù láàrin mùsùlùmí àti Kírísítẹ́nì ṣẹ̀ṣẹ̀ àmì rí wọn, kí n rí wọn bí oníwàhálà. Wọ́n kàn máa sọ pé kọ́ má ta sáwọn, kọ́ má ta sáwọn. Ibi tí oníṣẹ̀ṣe nídìí kan ṣe àtúnṣe, òun ni tán bá ń gbégún wọn, kégún wọn kó má máa nu ará àta. Àwọn ọmọ eégún máa ó ń jẹ kó mọ àwọn gúrùpù ẹ̀, dépò pé tégún bá lọ na bánsà, tí bánsà bá fún eégún lẹ́sẹ̀ lójú, Ó máa di wàhálà o, ó máa di wàhálà o.
ọ̀nà sójà tí ò wọ́ sọ.
Ayé ti lajú gan nísìnyí. Yẹn ló jẹ́ kó ìdánilẹ́kọ̀ọ́ ni ló jẹ́ kí gbogbo nǹkan tá a bá máa ṣe, kí nǹkan yẹn bá lè níyì, káwọn ọmọ lè dé bá. Kégún máa sọ pé gbogbo ẹni tó ń bá ti rí ní títì, kó nǹkan máa kẹ́gba gbé kinní kan ń gùn ún. Tó bá lọ gun ẹni tó jẹ́ pé òun náà ní nǹkan lọ́wọ́, kó má di pé ó máa di riot o. Ẹ̀rí àwọn ẹgbẹ́ ẹ̀tàn mú ẹgbà dání, òun ni kéégún náà tí eégún máa ti mọ̀ pé àwọn eléyìí ọmọ àwọn atọ́kùn òun ni. Òun ṣe ẹni tó ń lọ jẹ́jẹ́ tó jẹ́ pé àáfàá ni, tó gbé Kùránì dání, tí wọ eégún wà lọ́nà. Irú kí ni ẹ? Àbí ẹni tó wọṣọ sẹ̀lẹ̀ tó wọ tí wọ eégún, àbí tó wọ súùtù tó jẹ́ pé ń bọ̀ láti ṣọ́ọ̀ṣì tí wọ eégún lọ́nà. Ìyẹn ni kí ìdánilẹ́kọ̀ọ́ ló kù fún wa lórí gbogbo nǹkan tá à ń ṣe Nàìjíríà yìí. Òun náà ni ò jẹ́ ká mọ bí a ṣe dàgbà tó. Tá a bá máa sọ á níbi tójú ti mọ́ wá.
That's mean pé Nàìjíríà yìí, òun ni Ọlọ́run kọ́kọ́ sọ̀kalẹ̀ sí tó dá kó tó dá gbogbo ayé. Gbogbo ayé náà ń sọ ìtumọ̀ bọ́n ṣe dá, tó ń sọ bẹ́ẹ̀ nìkan ṣe wà, tẹ́nìkan ṣe wà. Àmọ́ apá ibi tó wà, bóyá ọ̀dọ̀ wa ń bí ni o, ẹ bẹ̀rẹ̀ sí í tú. Tẹ́lẹ̀ bá tú tiẹ̀, á tú lọ sọ́nà Yaba. Tẹ́lẹ̀ bá tú tiẹ̀, á tú lọ sọ́nà ẹ ẹ ẹ ẹ Mushin. Eléyà àti àtún á tú tiẹ̀, á tú lọ sọ́nà Ọ̀fọ̀. Eléyà á tú tiẹ̀, á tú lọ sọ́nà Àjà. Eléyìí Kútọ́nù ló máa tú tiẹ̀ sí. Gbogbo ẹ̀ ò jọra wọn rárá rárá rárá. Now, tí ó bá ti wá ń rí bẹ́ẹ̀ yẹn, dàsí pé kinní yẹn mi mójútẹ́yìn fi ń wo, ó dàbí pé àwọn èèyàn kì í ṣe ọ̀jọ̀gbọ́n. Tí wọ́n bá jọ́jọ̀gbọ́n, charity begin at home. Kẹ́ ẹ tó jáde, kẹ́ ẹ tó lọ sọ nǹkan tí ẹ mọ̀, ẹ rò dáadáa, ẹ pera yín kó jẹ́ mass meeting tí gbogbo àwọn oníṣẹ̀ṣe jókòó. Báwo lọ́rọ̀ ọ̀run ṣe dáa? Ẹ sọ gbogbo ẹ̀ kan wá fọwọ́ sí kan. Ìkan tán bá fọwọ́ sí, ó right o, ó tún right o. Tán bá fi lè tó ó tán tó dáadáa. Now, ẹ jẹ́ kó náà kọ sílẹ̀, kán máa kà ní every morning títí kí gbogbo àgbáláyé máa gbọ́, kí Nàìjíríà lè níyì, kílẹ̀ Yorùbá lè nípò, kí gbogbo nǹkan lè kó lè dára. Kán sọ ẹni tó kọ́kọ́ dé, kán sọ ẹni tó kọ́kọ́ dé. Ngbẹ̀lúmíà pọ̀ Ọ̀rúnmìlà ló kọ́kọ́ dé, ẹlòmíà náà Ọbàtálá ló kọ́kọ́ dé, ẹlòmíà dẹ̀ máa sọ̀rọ̀ kí lorúkọ ẹ̀?
Odùduwà.
Odùduwà. Ẹdúná, báwo ló ṣe jọra wọn? Báwo ni ìtàn Jésù àti Ànábì, báwo náà ṣe ń kọ́, náà ṣe ń kọ́, táàfà kan sọ dẹ̀ ń sọ tó dẹ̀ gbé Mẹ́kà ní gbogbo ẹ̀ tí ń happen ẹ́? Báwo ló ṣe rí bẹ́ẹ̀? Kí ṣé ẹ mọ̀ pé bí irọ́ ló dàbí lójú ọ̀pọ̀lọpọ̀? Báwo lẹ ṣe máa máa sọ̀sán Odùduwà, tẹ́ máa máa sọ ìtàn Ọbàtálá? Ṣé Odùduwà àtọbàtálá ṣándé níjọ́ kan náà ni? Ṣé 2,000 year náà fi jura wọn lọ ni? Ṣé 20,000 year náà fi jura wọn lọ ni? Ṣé 1 million year náà fi jura wọn? Ẹ jẹ́ á mọ̀ gbogbo àwọn ìtàn tó dàbí pé kò sí. In fact, tó bá jẹ́ pé ọmọ kan ló ń ṣe bẹ́ẹ̀, àgbàlagbà máa bá wí ni. So fún díẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ń sọ ìtàn, ẹ lọ jókòó láàfin ọba kan tí gbogbo àwọn ọba fi ń jà kan jà. Èmi mo jù ẹ, ìwọ lójú mi, èmi ni bàbá, ìwọ làbúrò, ìwọ lẹ̀gbọ́n, ìwọ ni. Even wọn rí ààrí story yẹn yàn báyìí pé Ògún ló kọ́kọ́ dé o, ó bí Ọ̀ṣun, Ọ̀ṣun bọ́ Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà kò ààrí kòtò kòtò kòtò. So nǹkan tí ò bá tò, kò sí ògo níbẹ̀. Ọlọ́run, àwọn ẹlòmíì náà ń yá ògo lò, àwọn tó kàn fi ti gbọ́ story yẹn, tó kàn create ẹ̀ fúnra wọn. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n ti kọ sínú Bible. Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, wọ́n ti kọ sínú Quran. And then àwọn náà wá dàbí pé ògo. Èmi nínú ẹ̀mí ní 1984, 1984 ní Ẹlẹ́bíjù ní Salvation Army Church ní Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ lórí òkè 21 days wípé ilẹ̀ yìí, ilẹ̀ yìí ni mo kọ́kọ́ dá nísàlẹ̀ yìí, ilẹ̀ ìsàlẹ̀ lẹ́wà yìí, ilẹ̀ torí yìí, búyẹ̀pẹ̀ kó fi ṣe wòsàn. Bí mo ṣe búyẹ̀pẹ̀ tí mo fi ṣe wòsàn lọ́dún láti gbà yẹn ni mo ti mọ̀, 1984 tí mo ti mọ̀. Kò ń ṣèyàn ló sọ fún mi, mi ò gbọ́ story, mi ò lọ sí yunifásitì kí n lọ kẹ́kọ̀ọ́ kankan. Láti gbà yẹn ló ti wà nú mi pé báwo ni mo ṣe fẹ́ ṣe, báwo ni mo ṣe nǹkan tọ́lọ́run ń sọ fún mi, báwo ló ṣe máa jáde, ọ̀nà òun máa gbà tí ó fi máa jẹ́ pé Yorùbá máa mókè, nítorí pé Ọlọ́run ti sọ, ọ̀nà wo ni máa fi gbà. Ṣùgbọ́n bó ṣe ń dàrú tó ń tò nísìn, ẹ tó dáadáa o. Kò sí ẹni tó lè sọ fún mi pé òun ń tò dáadáa. Ẹ ṣe mass meeting.
Ní àwọn olórí ẹ̀sìn.
Gbogbo àti ẹ̀sìn
Kìrìsìtẹ́nì.
Ti ẹ̀sìn ìṣàǹbáyé.
Ìṣẹ̀ṣe.
Ìṣẹ̀ṣe. Tí a bá ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe sà, a lè má sọ̀rọ̀ Yorùbá o bàbá. Tá a bá ti ń sọ̀rọ̀ ìṣẹ̀ṣe, a máa máa sọ̀rọ̀ Yorùbá. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ ọba. Ọlọ́run ti fi yé mi pé àwọn ọba Yorùbá máa níyì lágbàáyé. Mo ti gbọ́ tipẹ́ sà, ṣùgbọ́n kò ń ṣe níyì nítorí owó. Èmi mo náwó jù, mo ní 20 trillion, asán. Mo ní ti ẹ̀náwó rárá, mo ní 10,000, ó fó. Bàbá, in tó máa jẹ́ kán níyì ni pé bọ́n ṣe rí ní ilẹ̀ ìbò ṣe wà, ìyí tí ò bá yé wọn kán máa fojú ẹ̀, ìyí tó máa yé wọn bó ṣe wà kán tó, kó dẹ̀ jẹ́ ìtàn kan ṣo, kí tàn má sá lọ káàkiri mọ́. Yorùbá tó ẹ̀ṣẹ̀ dé, èdè Yorùbá tó ẹ̀ṣẹ̀ dé ń sìn, ẹlòmíà máa sọ pé Yorùbá náà kọ́kọ́ ń sọ. Yorùbá wo náà kọ́kọ́ ń sọ?
Ẹlòmíà sọ pé Nàgó náà kọ́kọ́ ń sọ, ẹlòmíà ní kinní kan náà kọ́kọ́ ń sọ. Ẹ jẹ́ ká mọ èdè tán kọ́kọ́ sọ láyé báyìí, ẹni tó kọ́kọ́ sọ, ibi tó sọ̀kalẹ̀ sí. Ẹlòmíà kan mú tó akàn gé lórí èfé. Ọjọ́ orí àbírun funfun kọ́ náà fi ń sọ ìtàn. Ọ̀jọ̀gbọ́n àti olóye ènìyàn òun ni ẹni tó Ìjìnlẹ̀ ẹ ṣe tó dẹ̀ ní tó lè fi confidence sọ báyìí.
Àti ìwádìí ìjìnlẹ̀.
Kò ń ṣe kọ́kàn máa sọ tó máa ti sọ nìkan lójọ́ kan lórí tẹ́lì tẹ́ ti gbọ́, ó tún ti di bóyá 50 years. Irọ́ o, eléyìí ẹ tó, ẹ ní owó láti ṣe, ẹ ní time láti ṣe, ẹ ní àwọn ọ̀jọ̀gbọ́n láti ṣe.
Àtìpó.
Ipò. Ẹ jẹ́ kán gbé ifá ṣánlẹ̀. Tó bá ti sọ pé báyìí, kán fi ifá wádìí ẹ̀. Tó máa sọ báyìí, kán fi ifá wádìí ẹ̀. Tó máa sọ báyìí, kán fi ifá wádìí ẹ̀. Kán wá to gbogbo ẹ̀, kán dẹ̀ fi òǹtẹ̀tẹ̀ títí láéláé, kán dẹ̀ máa sọ ní everyday tójúmọ́ bá ti mọ́ báyìí pé ilẹ̀ yìí lójúmọ́ ti mọ́ o, báyìí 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 ni o.
Ìyẹn ní Yorùbá ń pè ní ìṣẹ̀ṣe làgbà.
Ìṣe ìyẹn gangan la máa fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ìṣẹ̀ṣe òun làgbà. Ṣùgbọ́n tí wọn ò bá ṣe yẹn, tọkàn fẹ́ni sọ pé ìṣẹ̀ṣe làgbà, tọkàn ń gé ewé lórí bàbá, tí ewé kan bá, tí igi kan bá wà, igi tó bá wà tó wà lójú ọ̀nà, téèyàn kàn gé gbogbo ọwọ́ ẹ̀ kó lè ráyè kọjá, ní moment yẹn náà ló máa kọjá o. Tí igi yẹn bá máa yọ ẹ̀ka, ó máa cover gbogbo ojú ọ̀nà yẹn náà ni. Gbogbo nǹkan ń cover ilẹ̀ Yorùbá, ó ń cover àwọn ọba, ó ń cover gbogbo ipò àwọn Nàìjíríà yìí náà. Kò ń ṣe pé Áfíríkà ìyẹn, giant of Africa nìkan la jẹ́. Ìmísí tó wà nílẹ̀ Nàìjíríà, ẹ wò, ẹ ó da kẹ́nìkan lọ gbé egbò àdáàjì náà wá fún mi. Iyẹ̀pẹ̀ ilẹ̀ yìí ni máa sọ̀rọ̀ sí tí màá fi wò sàn. Kò mí ní ọjọ́ mi ní gbowó, ṣùgbọ́n tí Ọlọ́run bá ti pàṣẹ mi wo ẹsẹ̀ yẹn tán, wọ́n á fún èmi ní nǹkan o, torí mi ò gbowó àwẹ̀, mo gbàwẹ̀ o. Wọ́n á ṣàánú fún mi o. Ṣùgbọ́n kí ẹsẹ̀ yẹn tó jiná àbí kégbò yẹn tó jiná, iyẹ̀pẹ̀, wọ́n bá bu yẹ̀pẹ̀ Ísírẹ́lì wá, tọ́ bá bu yẹ̀pẹ̀ Ísírẹ́lì wá, mi ní gbà. Tọ́ bá bu yẹ̀pẹ̀ Sáúdí wá, mi ní gbà, nítorí kò wà holy. Tọ́ bá bu yẹ̀pẹ̀ níyànà pájà ńlẹ̀ ń bẹ̀ yẹn wá fún mi, màá fi wò ó sàn. Ìjọ 4 péré ni, mi ìfẹ́ mọdún tó ti wà. Á mọ̀ pé iyẹ̀pẹ̀ wa yìí wà holy. Ẹni tó máa ṣírí ẹ̀ ló máa ṣírí ẹ̀.
Ọlọ́run bẹ lórílẹ̀‐èdè yìí.
Ju gbogbo àgbáyé lọ.
Wọn náà ti gbọ́ látẹnu wòlíì. Wòlíì ní ìṣẹ̀ṣe làgbà, pé káyé fẹnu tẹ́ńbẹ́lú àwọn nǹkan tí Ọlọ́run fún wa ní ilẹ̀ adúláwọ̀, pápá ilẹ̀ Yorùbá. Wòlíì, ká tó máa lọ nípa ọ̀rọ̀ ilé ìjọsìn, ibo ló gbé dúró, ibo la bá dé?
Ọlọ́run ṣeun, àánú ẹ̀ dúró títí láéláé. Mo kí Ọlọ́run pò ṣeun nítorí pé aláàánú ni. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò lórúkọ Jésù. Ẹ ní dààmú, ẹ ní mọ̀kòrò, ẹ ní jẹ̀kòrò, ẹ ní kíkòrò bọnu. Ìrànlọ́wọ́ Ọlọ́run àti ti èèyàn á wá yín rí, ọkàn yín á dẹ̀ balẹ̀. Jésù Olúwa wa. Ìyẹn dúró síbẹ̀. Ilẹ̀ yẹn báyìí, a fẹ́ káwọn èèyàn ràn wá lọ́wọ́ ká lè rí program ṣe ń bẹ̀ kọ́dún yìí tó parí. Tọ́dún bá ń lọ sópin, a máa ń ṣe Christian Carnival, a máa ń ṣe many many program, Night of Wonders and Christian Carnivals, àwọn many many program tó lọ tó ẹ̀ pa máa ṣe títí wọ 31st stroke first. Àti ìríbi tá a fẹ́ lò báyìí. Ilẹ̀ yẹn náà la believe pé tí gbogbo ọmọ Ọlọ́run bá pawọ́ pọ̀, àbí tọ́lọ́run gbé ẹnìkan dìde tó mọ orí ṣe, tó lè help wa láti ra ilẹ̀ yẹn fún wa, ẹ̀rí kó tó di pẹ́lú mi tó máa rà mọ́ wa lọ́wọ́. Àti wábì kan tẹ́lẹ̀ tán ti rà tán ti fi ṣe páàkì mọ́tò nísìn. So ìlú ìta tún ṣẹ̀ṣẹ̀ rí yìí, afẹ́kẹ́ ràn wá lọ́wọ́ ká lọ fọwọ́ ṣe. Èmi náà máa dá sí, ẹ̀yin náà ojú tó lé àti àwọn bàbá yìí, gbogbo náà dá sí. Ẹ jẹ́ kí gbogbo á dá sí kí àjọ fi ṣe. Bẹ́ẹ̀ mi náà dẹ̀ ṣe ń dá sílé Ọlọ́run káàkiri nìyẹn. Mò ń kọ́lé Ọlọ́run fáwọn ẹlòmíì, mò ń dá sí ìmíì kó ṣeé ṣe. So tẹ́ bá bá a dá sí eléyìí náà, ẹ̀ á jẹ́ pé ìyí tí a ti ṣe, Ọlọ́run náà ń sọ padà fún wa. Gbogbo yín náà lè dẹ̀ máa rí àánú Ọlọ́run gbà ní orúkọ Jésù. Lórúkọ Jésù, mo bẹ̀bẹ̀ kọ́lọ́run, èyí tẹ́ ẹ ti ṣe, kọ́lọ́run kó bùkún yín lọ́pọ̀lọpọ̀. So tẹ́ bá máa ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́ sórí program yìí lórí 07036038757.
Ẹ pè nọ́mbà yìí lórí jẹ̀lẹ́ńkẹ́.
07036038757. Àkáǹtì tẹ́ lè fún wa ní owó sí, ẹjọ́ tẹ́ bá ti fowó sàkáǹtì yẹn, ẹ pè mí kí n lè súre fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Three First Bank ní, First Bank làkáǹtì yẹn, 3116216778.
Ẹ pè lẹ́ǹkan sí.
Three 116216778, First Bank. Yóò dára fún mi.
Orúkọ ni ó gbé jáde.
Tó ń bá ti rí Lord Michael Ọlọ́runbẹ ní ó gbé jáde.
Ẹ ṣeun.
Àtúntò lọ́nà àtúnpadà bọ́ lọ́jọ́ mi.
Ẹ á ti pàdé lọ́jọ́ mi. Ẹ ṣeun gan.
Ẹ ṣé.